Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ọ̀pọ̀ àwọn alágbára yìí náà máa ń mọ nǹkan. He saw that they were lying. Ó dẹ̀ gbé wọn lọ sídìí ògùn. Ẹnì kan wá já mi pé mò ń parọ́. Ṣe gbogbo ilẹ̀ ní spokesperson? Ẹnì kan wá já mi náà. Rọ́pò, you won't know what I have about you. But mi ò ní, I will not come out to rubbish you. Never. Just let sleeping dog lie. Okay? Let sleeping dog lie. Because tó bá fi pò ní oní materials lọ́wọ́, o mọ̀ nǹkan tẹ́ tó wà, o mọ̀ nǹkan táwọn tó wà ń ta náà ní lọ́wọ́ o. Rọ́pò. It is not a threat, it's a statement of fact. It's a statement of fact. It is a statement of fact. Olóyìnbó kan sọ pé you said the same thing about Adeka's wife too. Ṣé mo ń gbélé wọn? Ẹ jẹ́ má padà sẹ́yìn. Ẹ jẹ́ má padà sẹ́yìn. Ẹ jẹ́ má padà sẹ́yìn torí wèrè ní. Bẹ́ẹ̀ ṣe máa kó báwọn tẹ́ ẹ̀ ń support ni. Ṣé mo wá parọ́ ni? Mi ráyè tí yín náà níwèé torí nǹkan tó bá wọn Adekas àti Mercy ní kó fira wọn ṣe ń sìn, kò sí ètò kan mi sọ pé Paul. Ẹ ṣe rí nǹkan tó ṣe, ṣe rí nǹkan tó ṣe máa dùn Wàsíù ni pé àwọn obìnrin tó jẹ́ pé, I don't want to talk much, but many of you should know better than what I'm saying. Rọ́pò thinks she has enough material láti jẹjú Wàsíù. Rọ́pò, you will not be the first and you will not be the last. There is no need for pretense. Tó yà mí ṣe máa ń wọ àwọn obìnrin tó yẹ pé àwọn àtọkọ wọn máa ti jà yẹn. Fine, you don't need to come on social media to announce it. But tó bá dé eventually bọ́ síta. Ìgbà tó lórí búkú dísì wèrè yẹn gbé bí 2-3 days ago. Ẹ kúkú rí pé mo bá wọn ṣe ẹ̀. Mo ti mọ̀ pé ó ti ṣẹlẹ̀ tipẹ́. But I just thought I should keep quiet pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ ni. But the reason for this video is because, the reason for this video is because, ṣé ń gbọ́, ó ti ń ba blackmailing yẹn tí ó ti ń affect Wàsíù to the extent pé ẹni tí Rọ́pò pé gan kó lọ dáná níjọ́ party tòkú màmá. Rọ́pò tún rí inú CCTV pé daddy mi tún jẹṣẹ́ yẹn náà. Ẹ jẹ́ kí n máa lọ, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ ṣe rí nǹkan tó ṣe máa dùn Wàsíù, mo ti sọ fún yín. Èèyàn kan sọ pé it won't pain Wàsíù. Wàsíù is a man, is a man. But ṣe rí àwọn iṣẹ́ kan wà èèyàn ò gbọ́dọ̀ jẹ́ rárá. Ṣé kan tí mo sọ yẹn yín? Àwọn iṣẹ́ kan wà èèyàn ò gbọ́dọ̀ jẹ́, kò sí bókó yẹn ṣe lè le tó. Àwọn nǹkan yẹn ni girl yẹn fi fẹ́ blackmail ẹ̀ ń sìn. Ṣé kan tí mo sọ ti yé yín? Ẹ̀kan tí mo sọ ti yé yín? Ṣé ni Wàsíù ti ń jẹṣẹ́ ni? But àwọn iṣẹ́ kan wà, bèbí yẹn ní a lot lọ́wọ́ gan. Àbí kò yé yín? Èmi dẹ̀ ti díẹ̀ ń sìn. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ò gbà. Put it out. Put it out. Kó wá wẹ́n tó máa regret or walk away in peace. It is not a threat. You and I know that you are no more in that house. You are no more in relationship with Wasiu. You are gone. You are a goner. Because I told you. I told you from the beginning. I told you. But you never listen. You never listen. Sọ pé Paul. Go and look after your family. Ṣé o need gbogbo eléyìí ṣá? You are not bad looking lady. Just go. Ah, ṣé wọ́n fi ipò wà ń bẹ̀ forever ni? Kò lè possible now. Okó mélòó gan ni daddy mi fẹ́ dó níbi tọ́wà yẹn ń sìn gan? Ẹ́ okó mélòó gan ló fẹ́ dó? Òbò mélòó ló fẹ́ dó? Ẹ̀yin olórí burúkú obìnrin. Tẹ máa gbé gbogbo ẹ̀ tí wọ́n. Olórí burúkú yín. Ẹ rí pé ẹni ó ti ní 76 wife. Ẹ̀yin ìgbóbò lọ bá wọn ṣáá ni. Òbò yín á bọ́ ọ̀tá gbẹ̀yìn. Wọ́n máa lé òbò yín. Mi ìfẹ́ rẹ́nì kankan ní inbox yín.
Kó wá máa ṣàlàyé fún mi kí n bóun gbèjà wọn o. Mi fẹ́ ẹnìkan kọ́kọ́ wá sí ní box mi o. Eh? When you even look at Wasiu, you know he's aging. Wasiu ti age gan. He's aging. I saw his video tó ti wọ grey. Ibi tó sọ pé pọ̀ ṣùkùṣùkù bámbám. Ah, Wasiu gan nice. Ó mọ bó ṣe ń forí òwe bá tèèyàn jẹ. Ẹ lọ wo fídíò wọn bẹ̀rẹ̀ náà. Ó ti age, wọ́n ti ń dàgbà. Ah, please. Ẹ̀bà Ibo, ẹ̀bà yellow. Ṣorúkọ gidi wá ń jẹ́ ẹ̀bà yellow náà. Ó ti mọ̀ pé ògiri lọ́mọ, ara ògiri lọ́mọ lu ẹ̀bà Ibo, ẹ̀bà yellow mọ́gbẹ̀yìn. Ṣòwò ẹ̀bà yellow kan kó wúlò ni. Exactly, sis. Alhaji is ready to do that, but she's ready to. She said she's gonna bring Alhaji down. Ìwọ àbítání. Ìwọ àbítání now. Rọ́pò lọ́tọ́wọ́ ọmọ ẹ̀bà ṣọ̀ gbàgbé. Rọ́pò bàlájì lọ́mọ ogun bí ò lọ́mọ ogun wẹ̀yìn rẹ̀ wò. Rọ́pò ṣòro ẹni tó wá bá mi kí n wọ̀n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. I will advise you to work exactly. Tí o bá ń ṣorí burúkú náà, ọkùnrin fẹ́ sílé, ṣé wọ́n ní first wife ni? Ṣé wọ́n ní second wife ni? O mú CCTV, o lọ fix ẹ̀ sínú ilé. Ṣẹ́rí máa ń wọ àwọn obìnrin kan tẹ́ máa máa wo fóònù ọkọ yín, tẹ́ máa máa wo nǹkan ọkọ yín, ẹ kàn para yín dànù, ẹ para yín, ẹ fúnra yín depression. Kí ló kàn mí kan person matter o? Ẹ fúnra yín depression. O lọ gbé CCTV. Ṣé wọ́n jẹ́ first wife ni? Ṣé wọ́n jẹ́ first wife ni? O lọ fi CCTV sínú ilé, ojú ẹ wá lóríṣiríṣi nǹkan, ó wá ń bínú, ó wá ń ṣe ẹ. Ó ti lé, ó ti lọ́nà, ẹ̀ẹ̀mejì ní Wàsíù ti lé ẹ kúrò nílé yẹn. Pẹ̀lẹ́bẹ̀ gan ló fi wá níjọ́ kí ni màmá yẹn ó súnú ilé yẹn náà. Sọ pé mo parọ́ pé inú ilé yẹn ló wà throughout ìgbà tí màmá yẹn kú. Gbogbo yẹn notice pé Wàsíù fún latitude. Ìgbà tí wèrè wèrè tó ṣe orí bí orí kẹ̀kẹ́ Abẹ́òkúta yẹn, kí ló kọ yẹn náà? Bàbá tó wà láwọn ọmọ Abẹ́òkúta yẹn, ìjọ yẹn tó ń kọrin fún ọ̀pọ̀ ẹ̀rí tó ń kọrin òwe ni, ẹsẹ̀kẹsẹ̀ ni Wàsíù gba máìkì lọ́wọ́ ẹ̀. Báwọn wo ló ń kọrin òwe fún? Ṣáwọn tó bímọ fún mi àbáwọn tí ò bí? Bóyè ẹ orí yẹn dàbí kẹ̀kẹ́ táwó lọ́wọ́ lòun nígbà ayé ẹ̀ kò mọjó rí òwe lọ. Àbíkọ tí mo sọ yẹn yín, ó ti jẹ́ kó mọ̀ pé love Wàsíù, love Tẹ́mù ni. Love Wàsíù, love Tẹ́mù ni. What I order versus what I get. Love tí Wàsíù ní fóbìnrin, love Tẹ́mù ni. What I order versus what I get. Wà lọ ṣe baby girl love, ó lọ ṣe baby girl love, ó lọ ṣe cocolet love. Wọ́n tó yẹ pé ìgbé títí tí Wàsíù ti wá bẹ yẹn, ó jẹ́ kó fi love yẹn sórí èjìká ẹ̀ ni. Ipe ní time ló lè jábọ́. Exactly. Alájì, tẹ́ bá ń gbọ́ mi, tó mọ̀ pé gbogbo fídíò mi lẹ máa ń wò. Alájì, tẹ́ bá ń gbọ́ mi, please pay her off. Ẹni kó name price ẹ, pay her off. Ẹ pay her off. Tẹ́ bá lè fẹ́ yẹ kí n wà láàrin yín, kí n witness signature yẹn, kẹ́ pè mí, máa wá sẹ́kọ̀ọ́. Please and please, nobody should mock her. Ẹ má mock ẹ mọ́. We are all women. Ṣé ń gbọ́ mi? We are all women. Gbogbo ètí Wàsíù lọ sọ lọ́dọ̀ Demakokos yẹn, he's under duress. Emmanuela told him pé he needs to say this and say this or else. And immediately tí barrister mi, bestie mi, ọmọ Wàsíù yẹn, ṣe pé yẹn update nǹkan kan, ó lọ fohùn lẹ̀ fún Wàsíù ni, òun á da fídíò síta, òun á wò ó, ayé gbogbo Nàìjíríà máa dàrú ni. Kíní kan kìnìkan kó tí wàá jẹ́ pé Rẹ̀mí Tinubu ni Wàsíù ń do ńkọ́, kí lójú òrírí? A máa bẹ labala bala blue náà ni, a máa bẹ bala blue náà ni. Emmanuela lọ tọwọ́ ọmọ ìbáṣọ. You won't be the first and you won't be the last. Kò sí nǹkan tó jó òrírí. Bọ́lájí Bàṣíà, ẹ mọ̀ pa relationship yẹn, ẹ pè Manuela, ẹ pè Manuela, ẹ pè Manuela.
Pé Manuela, ṣe rí gbogbo èyí tí gbogbo yín ń gbé kiri yẹn, tẹ́ ń sọ pé Wàsíù fẹ́ fẹ́yàn kan yẹn, ìyẹn fi gbogbo yín tajà ni. Wàsíù ò fẹ́ yẹn. It is coming. Nǹkan tí bá sọ, ẹ lè má believe anything, but èmi sọ pé Wàsíù ò fẹ́ yẹn. She is not the incoming ìyàwó. Ó lè ti jẹ́ ń bẹ́ẹ̀ o, ẹ má sì mí gbọ́ o. Fídíò ẹ̀ náà, ẹ mọ̀ pé mi ò mójú ẹ̀, mo sì sọ pé mo fẹ́ wá gbé fọ́tò gẹ́ ẹ̀ náà pé why is she raining? But mo ti wá get mi wá mọ̀ bí fídíò ẹ̀, òbò ẹ̀ náà wà nínú fídíò tó fẹ́ jù síta o, mi mọ̀ o. But Wàsíù ò ní anybody tó fẹ́ fẹ́ báyìí. Ṣé mo ní kinní? Ah, mo ń bọ̀, ẹ ṣáà hold on. Òfófó ò ní pa mí, ó tiẹ̀ ti rẹ̀ mí. Israel, did you put the key? Go and put it there. Take your money now. Ó ti rẹ̀ mí. Àti ẹ̀mọ̀ bí ó de ìdìdẹ̀ ló ń ṣe mí ná at 50. Menopause gan wà ń bẹ̀. Òru àkàndédé máa mú mi ṣáá. Ẹ mi tẹ̀ mọ́ bẹ́yìn ẹ̀yin tẹ́ wà over 50 bá ẹ̀ náà ń dóbò. Báwo lẹ ṣe ń gbádùn ẹ̀? Tẹ̀lé má jí kí ọkọ máa kàn mí mọ́lẹ̀ bí ṣe wà yìí. Ẹ̀ ń tíráyè o, bẹ̀ àwọn tó bá ti láìkí oko náà, wọ́n á fi wọ́n á jẹ́jẹ́jẹ́ tó máa fi 80 ní ṣọ̀pọ̀ṣọ̀pọ̀ àbàṣà ló kù ń bẹ́ẹ̀. Rọ́pò sọ pé káwọn ọ̀rẹ́ tó wà lamẹ́ríkà ní kọ́ fún ẹ boyfriend. Ṣùgbọ́n àdìsí yóò ṣàìwá náà ṣáà ti ganu sọ́rẹ́ Wàsíù kan. Ṣùgbọ́n yẹ kí n dárúkọ ẹ̀ ní, màá dárúkọ ẹ̀ ní next time tí bá ń bọ̀. Ó pọ̀ ńlẹ̀ bí yanrìn o. Rọ́pò, má fojú di mí o. Mo lè má ju kékeré báyìí lọ, má fojú di mí o. Ó pọ̀ ńlẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé táwọn àbábẹ́ ganu sí. Ọmọ pé báyọ̀ bá bẹ ganu sí, ohun yẹn máa lọ fẹ́ẹ́rẹ́fẹ́ ní. Má jẹ́ ń bẹ́ẹ̀ ganu sí o. Jọ fi Wàsíù sílẹ̀. Ṣó ti gbọ́? Nǹkan tó bá fẹ́, send mi ní email. Èmi á bá daddy mi sọ̀rọ̀. Máa lọ lẹ́rọ̀ o. This is not the time to kí wọ́n máa da Wàsíù láàmú. Àmọ́ pé òun náà ti ṣe tiẹ̀. Wọ́n ti jáyé tiwọn. He needs his rest now. Ṣé nígbà tí àwọn ọmọ tí Wàsíù ṣe tòkú mọ́mí wọ̀nyẹn, when I saw him bringing all those children together, mo rò sínú mi jọ́ náà, mo ní, ah, máa yí àgbà ti dé. Ikú òdọ́jọ́ àwọn òdóṣù kọ́ lọ́n bá wa lọ́ra ẹ̀mí wọn. He wants to unify that family before he leaves. Rọ́pò, Ọlọ́run ò ní ṣe é léṣù tó máa wá tú wọn ká o, because you know what you did when you got into that house. Àwọn ọmọ yẹn kàn patch up a lot of things because of their father. Rọ́pò, ó túnú lẹ́yìn, Ọlọ́run ní ò gbà fún ẹ o. I don't want to speak a lot now. Please walk away in peace. Walk away in peace. It is not a threat. It's a statement of fact. Walk away in peace. Extend the holiday ẹ̀ l'Amẹ́ríkà tó bá mọ̀ pé ó ti fẹ́ wálé. Extend the holiday ẹ̀, máa ṣe fàájì ẹ̀ lọ. Mo ti mọ̀ náà, tí gbogbo obìnrin bá ti ń go through break up, tó ti ń go through depression, ẹ máa rí wọn tó máa dá ya fọ́tò bíi Dino Melaye ni. Wọ́n máa dá ya fọ́tò, máa dá ṣe fídíò bíi Dino Melaye ni. Mo ti mọ orú yín, but we will manage it. Ẹ́ ó mọ̀ pé mo ti bẹ́ẹ̀ sọ́nsìn gbogbo ètò oníkọ́ ló máa pákéjì yẹn, jẹ́ ká tètè sọ́kàn gbà bẹ́ẹ̀. Àrí eré tó ń sá kiri, kí láyé máa sọ, kí láyé máa sọ, kí láyé máa sọ. Ọ wá sọ ẹ́ di photo blogger àti wá àti Dino Melaye mi ìmọ̀ ètò wọn upload photo àti fídíò jù. Tẹ bá ti rí wọn tó ti experience breakthrough, lẹ máa rí wọn. They are always lonely at the top ni. Wọ́n máa àdáwà ni, máa dá ya photo, máa post photo. Ẹ mi rí tọ́ ẹ bá yíbò yìí. Ẹ ló lọ́wọ́ swimming trunk, ló lẹ̀ mọ́gi kan, palm tree, palm tree. Ìyẹn ti lọ. Sọ pé pọ̀, sọ pé pọ̀. Gbogbo ẹsẹ̀ tó ti jẹ́ kó ṣí fún daddy mi ìgbà tẹ́ tí wọlé, wọ́n ní kò síbi tó ti lè handle yìí mọ́ fún yín doggy. Gbogbo ìdí máa ní bùsùn ní bọ́ mú yín dání pé it's coming, it's coming, it's coming. Gbogbo ọwọ́ máa bùsùn. Ìyẹn lásán gan kò jẹ́ kí daddy mi gbádùn òbò. Daddy mi ní ẹ ṣàtúmọ̀ dóbò tó ká máa náwó hospital ni. Ó ti pupa ju mi rí bí dìmú lára ẹ̀. Ẹ dẹ̀ lọ́wọ́ gbogbo àwọn spec daddy mi lóòótọ́. Ẹ lè rọmọ pupa yòbòyòbó ń bẹ̀, ẹ lè rí sóyòyò. Ìgbà tẹ́mi ti rí rọ́pò wọn sọ pé eléyìí ò ń ṣe spec daddy mi, ó ti wá gùn.
Ogun ẹ daddy mi ò pẹ́ lágùntà ṣọ́lò, kò pẹ́ ní àwọn sexy sexy ni wá wù ẹ́ títí pẹ́ ní ẹ̀bà yellow. Ẹ ṣé kò sí, ṣé pet name ti tán? Tó bá bí AI sí pé, "AI, give me pet name," àìmọye pet name tó bá kó sílẹ̀. Daddy mi wà rí pet name kankan pé wọ́n á pè ní ẹ̀bà yellow. Ẹja máa lọ. Rubs rubs Wàsíù, ah, love Wàsíù sóbìnrin, love tẹ́mù ni. What I order versus what I get ni. Mo dẹ̀ sọ o, èmi mo kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, gbogbo yín ń bú mi. BJ husbandless, husband, ta ló husbandless sí? Rubs rọ́pò rọ́pò, welcome to the club, welcome to the fifth floor. Mo láwọn kan tó ń gbé fọ́tò ẹ̀ mọ̀ ju yẹn lọ. Ẹ lè celebrate ara yín. Obìnrin tó bá ti jálẹ̀ ṣálẹ̀ yìí máa ń celebrate. Ẹ ń celebrate ara yín tì í. Ṣùgbọ́n kẹwàá sí rí pé divorce ṣẹlẹ̀ níbì kan ni. Àwọn lè máa rí tó máa gbé Mercy. Àwọn lè máa rí tó máa gbé mi sí apá rárá. Àbí kí ló kọ ìyàwó ọkọ Mercy yẹn? Àwọn ló máa gbé team kìíní kan. I'm team nobody. I am team nobody. Ẹ Rọ́pò, ẹ lọ wo update Rọ́pò àti Dino Melaye, ó ń jọra wọn. Dino yẹn ó ti ní depression. Ẹ lọ wo Dino dáadáa, ẹ máa rò bó fún yín contact ni o. Dino is going through a lot. Ó ti ń affect ẹ mentally, and that is what Rọ́pò is going through. Tẹ́ bá ti rí obìnrin àbọ́kùnrin tó ti ń dáya fọ́tò, tó ti ń ṣe fídíò, tó ti ń gbóríṣiríṣi, tó ti ń ẹ wá sí daddy mi wá sọ, ó sọ Rọ́pò di immediate motivational speaker. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ̀bá náà mi kì í rí rí Wàsíù ní party tí Rọ́pò bá lọ. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ àtùpà pálọ̀ mọ̀ pọ́n máa ń pa àwọn tó pupa. Ewo tẹ̀bá yẹ́lò, daddy mi wà disgusting gan ni o. Ẹ̀bá yẹ́lò. Queen Sister Nikki, happy birthday. Ẹ máa gbọ́. Ẹ̀bá yẹ́lò jó. Ọlọ́run, daddy mi ò pọ̀ṣì rárá. Ṣé bẹ́ẹ̀ ni Rọ́pò sẹ́yìn tó ní àwọn àna máa gbé labalábúlù yín síta ń sìn. Ẹ wá ní high blood pressure. Ẹ wòyàn títí. Ẹ̀bá yẹ́lò jó fún mi. Ẹ dẹ̀ mọ nǹkan tó ń dùn ẹ̀bá yẹ́lò. Ẹ̀bá yẹ́lò wò pé ṣóun ò tóbìnrin ni. Ó kọ́kọ́ wọ àwọn òbó oríṣiríṣi tó wà nù fídíò yẹn bad. Rọ́pò, tètè lọ ju fídíò yẹn sódò yàrá. If you bring it out, gbogbo ẹ̀rín tí mo rìn, mo ò fẹ́ jẹ́ káwọn èèyàn come for you ni. Please just walk away, let the sleeping dog lie. I have a lot o. You won't believe what I will come and spit here, honestly, and it is fact, but you know I will not do that. Wo ọmọ aṣẹ́wó tó re tọ́kì yẹn, gbogbo nǹkan ẹ̀ tó ṣe gbé fún mi ń jọ sí. I just came out to tell her pé wọ́n ti ju òbó ẹ̀ káàkiri, wọ́n ti ju ọyàn ẹ̀ káàkiri internet. I never put anything out. That will be the last thing I will do. But Rọ́pò, just let sleeping dog lie and leave Fathia alone. I don't know Fathia and I don't want to know her, but leave her alone. She's not your problem. Ìwọ gangan ni problem ara ẹ. Ella, ìwọ ni problem ara ẹ. Because I see no reason tó ṣe máa fẹ́ ọkùnrin tó ti fẹ́ more than 500 women kó tó kún ẹ wá ń gbé CCTV. Ṣó fẹ́ para ẹni? Ìwọ tó ti bí àwọn adults, ṣó fẹ́ para ẹni? Ó fẹ́ para ẹ? O mẹ́pà hypertension, gbogbo nonsense tí yàn rí yẹn gó lè pààyàn. Ìwọ ló mọ bí tára ẹ kù sí pẹ̀lú àwọn oríṣiríṣi, bó ṣe dóra wọn, bó ṣe mú wọn wọlé, bó ṣe mú, bó ṣe sip drink, bó ṣe mu drink, bó ṣe ń ṣe love, love, love. Daddy mi dẹ̀ mẹ́rẹ́ ìfẹ́ ṣe gan, ọ̀rọ̀ ìfẹ́ o. Gbogbo yẹn ló ń dùn ẹ̀ bá yẹ́lò bá gbogbo nǹkan tó ń bóun ṣe ló ń bá wọn ará àta ṣe. You should know better. You should know better. Ah, please, just leave her, leave Wasiu. I dare both of you to come and Kẹ́ wá grant interview. Ẹ̀yin ò tí ẹ lọ wo nǹkan tí Wàsíù, ẹ lọ wo kíní ẹ̀ lọ́dọ̀ Stella Dama Caucus now. That indirectly ó ń sọ pé àwọn ò sí mọ̀. Ó lóun ní kó kúrò lórí social media. Ó ní kò dẹ̀ dáhùn lóhùn. Wàsíù sọ̀rọ̀ ń bẹ̀yẹn náà, but ṣé ọmọkùnrin kò ní fẹ́ là nǹkan, kò ní fẹ́ la ọ̀rọ̀ mọ́lẹ̀. Àwọn èèyàn kan wá ń gbé wọ́n yìwà, wọ́n yìwà, dey play, dey play. Kò sí èyí tó kèmí o, wọ́n wà wọn ò sí. I'm just here to tell Rọ́pò to stop blackmailing Wasiu. She should stop it. Any video tó bá ní, anything tó bá ní, let her put it out. Kí ló kàn wá? Òbò na water. Òbò na water. Anything you have against Wasiu, against all those ladies, put it out. Put it out. Ẹ jẹ́ ká máa lọ. Ẹ jẹ́ ká fún wọn di Tuesday. If anything, mo bọ̀. Ẹ jẹ́ kí n sáré wo. Ń bọ̀. Ẹ ní sùúrù ṣẹ́gbọ́. Ẹ ní sùúrù fún mi o. Ẹ ní sùúrù fún mi ṣẹ́gbọ́. Ah, mo ń lọ mú ice, mo ń lọ jẹ, ah, mi kì í jẹ ice mo, but ohun gbẹ tó ń gbẹ mí. Ń bọ̀. Ń bọ̀ ṣẹ́gbọ́. Okay, yeah. Ẹ jẹ́ kí n máa lọ. So, gbogbo evidence mi, ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. I have a lot to talk about, but Ella, Ella, please. I know all what is gbogbo nǹkan tó ń ṣe Ella ń sìn ni pé ex ẹ̀ tó kúrò lọ́dọ̀ ẹ̀, Joshua Adéwálé. I know you told him pé he won't amount to anything tó bá ba tiẹ̀ jẹ́ tán. That was your ex, Joshua Adewale. You said your ex will not. No, I don't eat ice again. Make him ice mom. Iron, lack of iron ló jẹ́ kí n máa mu ice ńgbà yẹn. And I don't want to talk a lot. Stop blackmailing people. Stop. Stop it. Any video you have, bring it out. Èèyàn kan ló ń fi pé Bobrisky ò sínú fídíò yẹn. Daddy mi ò jẹ́ṣẹ́ ọkùnrin. Èèyàn kan sọ pé wọ́n fi pé Bobrisky ò sínú fídíò yẹn. Please, Emmanuela, ṣo mọ̀ pé mi ìgbéjà wá báyìí. Let sleeping dog lie. You won't like it o. I have a lot. Emmanuela, I have a lot. Stop threatening Wasiu. Stop it. Anything you have against him, put it out. Put it out. Kò sí nǹkan tílẹ̀, kò sí nǹkan tó jó òrírí. I detest blackmailers. Ṣé wàá sí wàá fọ̀sẹ̀ ni? Ṣe bó wípé níyàwó ńlẹ̀ kó tó fẹ́? Àbó mọ̀ pé ní girlfriends ní kó tó fẹ́? Ohun ẹ̀ ló fẹ́ náà. Kó wá ló fa blackmailing. Stop it. Stop it. Stop it. Wèmí dáadáa. Kò sẹ́ni tó lè dẹ́rù òkó bá mi, ọ̀n lè dẹ́rù òkó ńlá bá mi. You should know me by now. Ìgbà tó ṣe ìyàwó ìjọsìn tí gbogbo èèyàn ń celebrate wa àti Wàsíù. I came out and I told you the real truth. Òun ló ń ṣẹlẹ̀ báyìí sìn. And you know your problem? You pretend a lot. You are a pretentious woman. Má jẹ́ kí n gbóhùn ẹ̀ tiẹ̀ wá síbí o. Má jẹ́ kí n gbóhùn ẹ̀ tó ń jẹṣẹ́ bó ṣe ń jẹ Wàsíù. Má jẹ́ kí n gbé wá o. I have a lot with me, Emmanuela. Fídíò tó fẹ́ dà síta yẹn, ó mọ nǹkan tí mo ní lọ́wọ́. I'm not gonna say more than that. Màá rí gbogbo yín jọ Tuesday. I love you all so very much. God bless you. I love you. Bye bye. Ẹ jẹ́ ká máa lọ. Màá rí yín ṣe ti gbọ́. Ṣẹ́rí anything tó bá wá debunk, ẹ̀yẹn máa wò ó tí yín o. Ẹ máa wò ó tí yín. Ẹ jẹ́ kó wá debunk anything. Ṣó ti yé yín? Ẹ má worry. Á padà wá Tuesday.
I know she will put people out to cover a lot. Ṣé ń gbọ́ mi? To cover a lot. But don't worry. Ẹ má worry. Ṣé ti gbọ́? Àwọn tó bá kàn mọ́ kàn sọ fún. Nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀ kó jẹrà mọ́ lọ́wọ́. Tó bá dẹ̀ fi pé òun fẹ́ dà síta, ẹ jẹ́ kó dà síta. Kó mọ nǹkan tó wà lọ́wọ́ àwa náà. Mi ní sọ jù yẹn lọ. I love you all. Pepper them go wrong. Àbí? Ọmọ ní àwọn wèrè, any little thing wọ́n fẹ́ ṣe pepper them to people that don't even know you. Ṣé mi mo wá ń jẹ ìyá ń sìn? Àbí mi mo wà lonely at the top? Ẹ lọ máa wo picture àti fídíò òun àti Dino Melaye, ó jọra wọn. They are going through heartbreak. They are going through breakup. I love you also very much. Bye bye. Bye. Ẹ wá kí n tó lọ, Elégùṣì ṣé kò fẹ́ second wife yẹn mọ́ ni? Lady tó wà ní ilẹ̀ Haúsá yẹn, King Gushi ò fẹ́ mọ́ ni? Ẹ jẹ́ n lọ ṣe investigation. Àwa sọ ní next Tuesday. Mo rí pé inú Ṣẹ̀kí ń dùn, inú ẹ̀ ń dùn gan lẹ́nu ọjọ́ mẹ́ta. Inú Ṣẹ̀kí ń dùn gan, inú Ṣẹ̀kí ń dùn gan. Ṣẹ̀kí tí ò rẹ́rìn tẹ́lẹ̀ tẹ́pẹ́, tó bá wọ party báyìí, ojú burúkú tó máa fi kó Elégùṣì báyìí, ẹ ṣáà bọ́ síwájú onídòkúdò. Ṣùgbọ́n gbogbo party ń sìn, inú Ṣẹ̀kí máa ń dùn. Ah, obìnrin àjòwúkú, wọn fẹ́ pín ọkọ rárá. Ẹ pé inú Ṣẹ̀kí ń dùn sí i. Ẹ mọ̀ gbà tó ń ṣe 5 years anniversary ní Elégùṣì yẹn, ìgbà tí bọ̀bọ̀ yẹn ń kọrin, "Ó ṣé Ọlọ́run ò bójú mi jẹ́", ẹni yẹn wá ń kọrin, "Ọ̀rọ̀ wọn ló sọ wá di, ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie." Bẹ́ẹ̀ ni Ṣẹ̀kí ṣe báyìí làwọn ìyá ọlọ́jà yẹn náà nínú wọn dùn ló ṣe, "Ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie, wọ́n ti túká." Ẹ ṣáà máa sọ pé ẹni recorded video Elégùṣì náà. Ẹ jẹ́ àmà lọ. Ó dàbí second girl yẹn ti lọ máa wísà yẹn, àbí kò tí lọ? Èèyàn kan ń pè mí, ṣé Rọ́pò ló ń pè mí? Ló dàbí Amẹ́ríkà ní Rọ́pò wa, kò lè pè mí. Rọ́pò, my phone is open to the world. Rọ́pò, call me and come and tell me your own story. Èmi ò record èèyàn, ṣùgbọ́n pé tó bá yẹ pé mo record èèyàn sìn, gbogbo record mo máa play fún. Èmi ò record, wọ́n máa ń gbélé mi lọ́wọ́ ni. I don't record. So Rọ́pò, feel free. Mo mọ̀ pé lẹ́yìn fídíò yìí, tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀, Rọ́pò, nínú èpè, nínú àdúrà, wàá fi kan ránṣẹ́ sí mi o. I will tell you the truth. Bí ṣe sọ fún ìgbà tán ṣe wedding tí gbogbo wọn ń gbé Olúwẹ̀rí Third Mainland Bridge, ibo ló wà lẹ́nu? Lárìtì àti èyí tó ń ta cream yẹn, ibo náà wà lẹ́nu? Ṣé mo pọ́n bẹ́ẹ̀ lọ sí ìyàwó yẹn tán ṣe pepper dem sí títí ń gbà yẹn? Yàtọ̀ sí gbogbo wọn yẹn, gbogbo àwọn lára lára tó ń taṣọ yẹn, ibo ni gbogbo wọn wà lẹ́nu? Àwọn mọ̀ntáì ẹlẹ́mọ̀ṣọ́, ibo ni gbogbo wọn wà lẹ́nu? Ṣé gbogbo wọn ò sí mẹ́sì láti jà fún ẹ? Mi ní sọ́jú yẹn lọ o. Wo sórí ariwo ọjà ní gbogbo wọn o. Ó délẹ̀ tán sì kò sí ètò máa bẹ́ẹ̀ já o. The only thing ni pé they will put your video up. I'm with you, I'm with you, my heart with you. Irọ́ ni o. Bá ṣe sọ "my heart with you" yẹn, wọ́n ti kúrò mẹ́, wọ́n ti ń bú ẹ lẹ́yìn. Kí ló wá dọ́dọ̀ Wàsíù? Kí ló wá dọ́dọ̀ Wàsíù? Ṣe bóun náà fẹ́ ṣèyàwó ni? Ṣé ojú ò tiẹ̀ ṣọ̀nà fún ẹni? Ẹ wo bí Wàsíù ṣe treat ẹ níjọ́ tòkú yẹn, o ti wá ìfẹ́ dúró sínú relationship yẹn, and you know you are not interested in the relationship as well because you are not getting what you want, but just because of what people will say. Ẹni tí fúnra rẹ̀ sọ pé pọ̀ ṣùkùṣùkù bá ń bá ẹni tó bá wú kó bẹ́ sọ pé pọ̀. Daddy mi, bó bá wùn yín kẹ́ kọrin, kẹ́ lọ sí party lọ́la, kẹ́ lọ kọrin, kẹ́ lọ fi bú mi bẹ́ẹ̀. Mi kúkú ní dáyín lò tó ẹ ti dàgbà ń sìn, ẹ ti dàgbà ń sìn, àní máa fún yín lésì mọ́ lẹ́yìn ká máa gbàdúrà fún yín. Ẹ kúkú mèmí mi lọ́ta mi lọ́rẹ̀, mo lè bá yín jà lẹ́nìí kí tú bá yín ṣe lọ́la. Ṣùgbọ́n daddy mi, daddy mi ni Wàsíù o. Mo lè bú daddy mi, ṣùgbọ́n mi fi wọ́n ṣeré o. Emmanuela, wọ́n sọ fẹ́ pa àwọn ọmọ wọn pọ̀, á gbé wá síbí o ju gbogbo nǹkan tó bá fẹ́ ju ìbílẹ̀ yẹn. Ìbílẹ̀ mi mọ bó ṣe ráyè tó ṣe wà ní Lẹ́kí tó tún lọ sí olóhùn tó ń jẹ ń Lẹ́kí. Báwo ló ṣe ń lọ sí Ìjẹ̀bú Òde lójoojúmọ́? Ìtorí fọ́tò ẹ, fídíò ẹ pọ̀ ń bẹ́ o. Ìbílẹ̀ tó ń jẹ ń Lẹ́kí.